Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣe rere bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin wa káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ṣe bí a máa ń tẹnu mọ́ wípé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún onítọ̀hún lẹ́nìkejì ẹ̀. Ìdí sì nìyí tó fi jẹ́ pé láti bí ọdún 3 sẹ́yìn báyìí, à ń wá síbí yìí léraléra. Àwọn tí wọ́n sì jẹ́ ẹlẹ́yinjú àánú, wọn ò dáwọ́ dúró láti máa nawọ́ ìrànlọ́wọ́ wọn sí Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, níbi tí àwọn tó ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀ tí wọ́n wà, ṣùgbọ́n tí Ọlọ́run ti gbà ṣàkóso, nítorí pé pẹ̀lú ìlò ìlànà ìṣègùn òyìnbó, wọ́n ti wà lálàáfíà. Àkóbá táìsàn burúkú yìí ti dá sí wọn lágọ̀ọ́ ara, bí ìkáríre, bí kíkà ó rẹ́, tàbí káwọn àìsàn pẹ́pẹ̀pẹ́ míì kó máa ṣe ní lágọ̀ọ́ ara, ìyẹn ò ṣeé mú kúrò. Ìdí sì nìyí tí wọ́n ṣe nílò ìrànlọ́wọ́ wa ní gbogbo ìgbà. Láti kàn ní Yorùbá Gidi TV, a tún ti dé lónìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Mo kí yín o.
Ẹ̀ka ẹ̀kọ́ lẹ́sà.
Ẹ bá ń dákọ yín fún gbogbo àwọn tó ń wà.
Orúkọ mi ni Comrade Jimoh Ahmed, tí mo jẹ́ alága fún àwọn tí wọ́n ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀ ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony.
Lẹ́nu àìpẹ́ yìí ni wọ́n ní ìpèníjà kan ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ omi wọn. Kí ló ṣeé ṣe kó ba omi náà jẹ́? Báwo sì ni ọ̀rọ̀ dídùn?
Ohun tó ṣẹlẹ̀ lásìkò yẹn ni wípé kinní kan tí wọ́n ń pè ní òǹfà láti ìsàlẹ̀ yẹn tá a mọ̀ sí pumping machine, òun ni ó bàjẹ́. Torí a dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́yinjú àánú tí wọ́n wá ṣèrànlọ́wọ́ fún wa ní àsìkò kan, torí kí nìdí ni wípé epo tí a máa ń lò nígbà yẹn, ó jẹ́ ohun tó jẹ́ pé ó kà wá láyà púpọ̀ jù, torí ṣe ló ń dà ṣe la máa máa dá owó jọ kó tó di pé bóyá a ra epo yẹn. Ṣùgbọ́n nígbà tá a ké sí bàbá Fásùgbà yìí náà ni wọ́n wá ṣàlàyé wípé àwọn bá wa ké sí àwọn ẹlẹ́yinjú àánú kan láti lè wá ṣe pumping machine tó jẹ́ ti solar fún wa. Wọ́n sì ṣe é, èyí jẹ́ kó jẹ́ ìrànlọ́wọ́ fún wa gidigidi ní gbogbo àsìkò yẹn, nítorí tí òòrùn bá ti yọ, àti rí bẹ́ẹ̀ pé a máa lómi, ṣùgbọ́n tí òòrùn bá ti yọ nìkan ni a ò lè lómi. Ṣùgbọ́n láti ìgbà yẹn, a rí ó jẹ́ ohun ìtura fún gbogbo wa nínú Ìbẹ̀rẹ̀kòdó Leper Colony.
Láti bí ọdún kan sẹ́yìn.
Láti bí ọdún kan sẹ́yìn. Ṣùgbọ́n nígbà tó máa di nínú bí inú oṣù kọkànlá nínú ọdún yìí la kéde rí bẹ̀ wípé kò kíní yìí ò ṣiṣẹ́ mọ́. Àwọn àwò kí ni tó fà á?
Bí Oṣù
Oṣù kọkànlá sóṣù kejìlá.
Ọdún tó kọjá.
Nínú ọdún nínú oṣù kejìlá sí nínú oṣù kọkànlá sóṣù kejìlá yẹn.
Ọdún tó kọjá.
Bẹ́ẹ̀ ni kíní yẹn ti ń ṣe, ṣùgbọ́n ìgbà tá a máa padà wá fi rí pátápátá, nínú oṣù kínní ni tí kò wá fi ṣiṣẹ́ mọ́.
Oṣù kínní ọdún yìí.
Bí ó ṣe wá padà ṣiṣẹ́ mọ́ ni àwa, torí ohun tá a tiẹ̀ ń wò ní wípé bóyá a ò mọ ohun tó lè ṣe, la fi ké pe Yorùbá Gidi TV yẹn bọ bàbá wa Ọlákúnlé Fásùgbà wípé kí wọ́n jọ ẹni tí ó wá bá wa ṣe, kí wọ́n wá bá wa yẹ̀ wò. Ṣùgbọ́n nígbà tí ẹnì yìí dé, wọ́n padà yẹ gbogbo kíní yẹn wò lọ́tùn lósì, wọ́n wá rí bẹ́ẹ̀ wípé àwọn ò lè dá sọ fún wa ohun tó fà á, àyàfi táwọn bá lọ ṣe àyẹ̀wò sí nǹkan tó fà á, pé wọ́n ní bóyá kíní tó ń fìsì tó ń gbéná jáde ni, bóyá kíní pumping machine fún ara ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n dẹ̀ máa padà iná jẹ́ ká mọ̀ ńbẹ̀ pé pumping machine yẹn ni ó ti daṣẹ́ sílẹ̀. Wọ́n ní àwọn ò bá wa tún ṣe, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wípé àwọn ò tún ṣe, wọ́n ti padà gbìyànjú, ṣùgbọ́n wọ́n jẹ́ ká mọ̀ ńbẹ̀ wípé èyí tí àwọn ti tún ṣe yìí, ìgbẹ́kẹ̀lé tó wà nínú ẹ̀ kò ju bóyá bí 30% nínú ọgọ́rùn-ún lọ mọ́, nítorí kí nìdí ni wípé wọ́n ti tú gbogbo àwọn nǹkan kan nínú ẹ̀, ṣùgbọ́n àwọn kan lè sọ pé a máa ṣiṣẹ́ fúngbà díẹ̀ tó jẹ́ pé kò lè dàbí èyí tó jẹ́ Tuntun.
Bíi tuntun. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹlẹ́yinjú àánú tí Ọlọ́run lò. Wọn kì í fẹ́ ká dárúkọ wọn. Níbi ọdún kan sẹ́yìn tí wọ́n bá wa ra ẹ̀rọ yìí, tí a sì tán sì sanwó installation tá a fi ṣe, tó fi di èyí tí wọ́n ń gbádùn ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony. A ti gbé Ẹnjìníà yẹn ti gbé lọ sékòó, wọ́n sì ti ṣe é, ó ti ń ṣiṣẹ́ báyìí, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ò lo iná kó tó di pé ẹ̀ ń gbádùn omi.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tó wà ńbẹ̀ ni pé ẹnjìníà náà tẹ̀ mọ́ mi létí wípé ó máa dára ká ní ìmíì lápá kan. Wọ́n sì ti ṣàlàyé n tó ṣeé ṣe kó fà á tí tàkọ́kọ́ fi bàjẹ́, wípé nísàlẹ̀ odò ní ẹrẹ̀ ló bàjẹ́. Wọ́n sì láwọn ti fa páìpù yẹn sókè dáadáa báyìí, wọ́n sì ti ṣe ojú ibi tẹ́ ti máa rí nígbàkigbà tẹ́ bá ti pọ́n, tẹ́ máa rí pé ó ń yọ tàbí kò yọ. So gbogbo ẹlẹ́yinjú àánú tọ́lọ́run bá tún fi sí lọ́kàn láti lè ràn wọ́n lọ́wọ́, torí omi yẹn mú ìtura ńlá bá wọn níbí láti máa rí omi lò láì jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ra epo. Epo wọn ipa àwọn ò ká, ká má tanra wọn jẹ, ká má tanra wa jẹ, ká ní ká máa ra epo láti fi máa fa omi. Nítorí ìdí èyí, ẹni tọ́lọ́run bá fi sí lọ́kàn láti ra pumping machine eléyìí tó jẹ́ ti solar fún wọn, a máa fi tayọ̀tayọ̀ gbà á. Panel wà, pumping machine nìkan òun la nílò kí yẹn lè ṣìkejì èyí tó ń ṣiṣẹ́ yìí. Pẹ̀lú ₦275,000 la fi rí ìyẹn tún ṣe ní Èkó. A dúpẹ́ lọ́wọ́ àwọn ẹlẹ́yinjú àánú tọ́lọ́run ń lò láti máa ràn wá lọ́wọ́ níkànnì Yorùbá Gidi TV téyìí fi ń ṣe é ṣe. Lónìí, ohun tí a mú wá, ìrẹsì ni, àpò kan péré ni tí ẹlẹ́yinjú àánú kan fi ṣèrànlọ́wọ́. Bó tiẹ̀ jẹ́ wípé ẹnìkan tí ọmọ ẹ̀ ń ṣe ọjọ́ ìbí lóṣù yìí, ó ti fi owó ṣọwọ́ wípé ká fi ṣètò oúnjẹ fún Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony. Ṣùgbọ́n lónìí a ò láǹfààní àti ya ọjà láti rà á nítorí ọjọ́ tó ti lọ tó jẹ́ ká máa láìpẹ́ a ó gbé oúnjẹ náà wá fún yín ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony. Lóòótọ́ kì í ṣe pé oúnjẹ náà ni ohun tí ó lè mú ìrànlọ́wọ́ pátápátá dé bá yín, ṣùgbọ́n á ṣe nínú ẹ̀. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń dìde ìrànlọ́wọ́ fún wọn ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony. Àdúrà àwọn àgbààgbà yìí, ewu orí tí wọ́n fi ń ṣàdúrà fún yín yóò sì jẹ́ kí àdúrà àwọn ọmọ yín o. Ewu ò ní wu yín, aburú ò ní ṣe yín láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Bóyá ẹ láwọn nǹkan kan tó ń fẹ́ àbójútó tẹ fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ kó tó di pa kásẹ̀ tó lẹ̀.
Ẹ a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹlẹ́yinjú àánú tí wọ́n ń dìde ìrànlọ́wọ́ fún wa ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, torí èyí tó pọ̀ jù náà tá a rí náà, gbogbo wa náà la lẹ́bi, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ń ṣèrànlọ́wọ́ yìí, kì í ṣe pé bóyá nínú ẹbí wa ni wọ́n jẹ́, tí wọ́n fi inú dídùn àti ayọ̀ láti fi ràn wá lọ́wọ́ lásìkò láwọn àsìkò kọ̀ọ̀kan. Ohun táwa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wọn ni wípé gbogbo ohun tí ó ń dùn nínú ayé tiwọn náà kò ní dìbàjẹ́. Gbogbo ohun tí ó ń fẹ́ àtúnṣe nínú ayé wọn, Ọlọ́run bá bá a ṣàtúnṣe nínú ayé wọn. A dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn, Ọlọ́run á bá a máa ràn wọ́n lọ́wọ́. Ẹ ṣé gan-an ni, ẹ ṣé púpọ̀.
Tó gẹ́gẹ́ bá a ti máa ń ṣe lóṣooṣù, owó ẹni tí ó ń bá àwọn arúgbó tọ́jú ilé wọn àti dáná oúnjẹ fún wọn, owó oṣù wọn àti owó oògùn. Owó oògùn jẹ́ 50,000, tí obìnrin yẹn jẹ́ 20,000.
Ẹ ṣé gan-an ni o, ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín o. Iná ò ní tán àpò yín o. Olúwa ọba tí ó ń fi tó ń rọ ẹ̀dá lọ́rọ̀ á bá wa rọ̀ yín lọ́rọ̀ o. Ibikíbi yóò tí gbogbo yín tí ẹ ti ń ṣèrànlọ́wọ́ fún wa yìí náà tẹ́ ti ń àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà. Ọlọ́run bá máa bá a fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò. Bàbá wa Fásùgbà, àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o. Gbogbo bẹ́ẹ̀ bá ti lọ, tẹ́ bá ti ń bọ̀, jàǹbá náà, jàǹbá omi, jàǹbá mọ́tò kò ní ṣẹlẹ̀ sí, kò sì ní ṣẹlẹ̀ sí gbogbo ìdílé yín o. A dúpẹ́ gidigidi, àmọ́ lóore. Ẹ ṣé gan-an ni, Ọlọ́run máa bá a ràn yín lọ́wọ́. Ẹ ṣé gan-an ni sà, ẹ ṣé gan-an ni.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin ẹlẹ́yinjú àánú. Ẹ ṣeun o, ó dìgbà kan náà o.
Kó múra sí ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa. Bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí. Olódùmarè á san yín lẹ́san rere. Ibi tẹ́rọ kan ire sí, ẹ máa ríre mú. Ibi tẹ́ òrò kan ire sí, ẹ máa ríre gbà o. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Olódùmarè.
Á san yín lẹ́san rere. Àní iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore olóore lèmi yóò ṣe o. Gbogbo ẹni tó bá ronú re rọmọlàkejì rẹ̀, ire ń bẹ fún. Gbogbo ẹni tó bá ṣeré, ó di dandan kó ríre gbà.
Dúró láti orúkọ ẹgbẹ́ tí máa mọ bó ṣe wà active sí. Òpómúléró, ẹ̀yin tẹ́ bá máa làgbò, èyí tẹ́ bá ti kọ́ òpómúléró sára, ọmọkùnrin tí ò lè ṣe dáadáa tó bá lò òpómúléró yéèpà ẹ láti ọwọ́ Holy Peace Herbal Ventures máa láìkí.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088.